Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látorí ìtẹ́ àánú nínú ìgun àwọn ọ̀run wá tí a ti ẹnu bàbá wa Àpọ́stélì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 17 oṣù kẹsàn-án ọdún 2022. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀rọ̀ sí òdupòdúje ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Peter Obi. Báyìí ni Olúwa wí, Peter Obi yóò ṣe akitiyan. Àwọn ọ̀pọ̀ ènìyàn wọ́n sì fi ẹgbẹ́ wọn sílẹ̀ láti darapọ̀ láti wá ṣe ìrànlọ́wọ́ fún ọkùnrin yìí. Àwọn ènìyàn kan wọn yóò fi owó gbé èyí tí í ṣe ètò àti di ààrẹ ìránṣẹ́ yìí lárugẹ. Ṣùgbọ́n wọn ò ní fún ní àyè láti dé fẹ̀rífẹ̀rí tàbí àyíká òkè. Àwọn àṣírí ìkọ̀kọ̀ wọn yóò mú ìfàsẹ́yìn àti ìpalára bá àti di ààrẹ orílẹ̀-èdè fún Òbí. Báyìí ni Olúwa wí. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó wà lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n fẹ́ ìránṣẹ́ yìí. Ọ̀pọ̀ àwọn Haúsá ni wọn yóò fi ẹgbẹ́ òṣèlú PDP àti APC sílẹ̀ láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ọkùnrin yìí. Ọ̀pọ̀ àwọn Yorùbá ni yóò tẹ̀lé tí wọ́n sì darapọ̀ mọ́ ọkùnrin yìí. Ṣùgbọ́n àwọn àṣírí ìkọ̀kọ̀ ni yóò tú síta tí kò ní jẹ́ kí ìránṣẹ́ yìí ó jáwé olúborí nínú ìdìbò náà. Lótìtọ́ yóò tiraka gidigidi, ṣùgbọ́n àwọn àṣírí ìkọ̀kọ̀ yìí ni wọ́n dúró ní ìkóríta láti dí ìránṣẹ́ yìí lọ́wọ́ láti dé èyí tí í ṣe ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Àlàáfíà fún yín. Ẹ jọ̀wọ́ ẹ tún máa kàn sí wa lórí chánẹ́ẹ̀lì wa Àpọ́sítélì Paul Òkìkí Jésù lórí YouTube.